Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀. Ara nǹkan tá à ń sọ rèé, ṣẹ́yìn náà ń rí ìròyìn tó dé bá wa báyìí ni wípé àwọn ìjọba wọ́n ti ṣe training fún àwọn about 390 former bokoboko. Àwọn bokoboko, ẹ mọ̀ wọ́n nà, àwọn tó ń pààyàn, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ti ṣe oríṣiríṣi fáwọn ọmọ èèyàn. Now, ẹ mọ̀ pé asọ́ngbà yẹn náà pé àwọn ìjọba, nǹkan tó ń ṣe nígbà yẹn pé ẹ ní àwọn bokoboko tó máa ti mú gbà yẹn, wọ́n máa ní pé ẹ má pa wọ́n. Láyé Buhari, gbogbo yín náà lẹ rántí, Buhari máa ní ẹ má pa wọ́n, ẹ má fọwọ́ kàn wọ́n o, ẹ má worry, wọ́n máa ṣe, wọ́n máa di àtúnbí, wọ́n máa ṣe àtúnṣe, a máa send wọn lọ sí rehabilitation center, a máa fún wọn ní training. Bí eré bí eré o, ẹ̀yin èèyàn wa, ìròyìn tó tún dé bá wa lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wípé àwọn kan tẹ̀sẹ̀ graduate ni o, lára àwọn bókobóko tán ti pa àwọn èèyàn, tán ti bà oríṣiríṣi family jẹ́, tán ti bà oríṣiríṣi ayé àwọn èèyàn jẹ́. Àwọn bíi 390, àwòrán wọn lẹ̀ ń wò yìí. Àwọn lè wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe graduation, wọ́n dẹ̀ náà wá ṣe send off fún wọn. Ẹ̀yin náà ń gbọ́ Nàìjíríà, Nàìjíríà, àwọn èèyàn ti react o. They have reacted as government allegedly sends off repentant bokoboko, repentant agbésùmọ̀mí with cash and supplies. Wọ́n tún kówó fún wọn ni pé ààyìn ó dáa, ẹ gba owó sẹ̀ ẹ, àfẹ́ kẹ́ máa hùwà ìbàjẹ́ mọ́ láyé ṣe gbogbo nǹkan tá a ṣe yìí o, according to nǹkan táwọn ìjọba tán ṣe fáwọn ará bíi láwọn tán ti pa oríṣiríṣi, tán ti bà iye àwọn ọmọ ìlú jẹ́, gbogbo àwọn tí wọ́n ti pa, gbogbo àwọn tí wọ́n ti ṣe yánmayànmá tán. Oh my God, ṣe rí ìdí tá a fi ń parọ́ pé ẹ yẹ ká pín àwọn ará bí yìí, wọ́n ń ṣara wa, àwọn ará bí ara wọn ló ń jà fún. Ọ̀rọ̀ pọ̀ o, wọ́n ní mẹ́wàá pọ̀ nínú ìwé kọ́bọ̀. 390 former Bokoboko members completed a government-led de-radicalization program in Gombe State. Trained in vocational skills, they pledged loyalty to Nigeria. Officials praised the initiative, but public reaction online remained skeptical about its long-term impact. Well, the program aims to reduce insurgency through rehabilitation and social reintegration strategies. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n ní ìdí tí àwọn fi dá program yìí lẹ̀, tó fi já program yìí lẹ̀ ni wípé kí wọ́n lè dẹ́kun gbogbo ìwà kan máa pààyàn kiri tó ń ṣe kiri yìí láwọn ṣe dálẹ̀ o, pé o tá a ṣe ń mú wọn sìn. Ṣe ń gbọ́ ṣẹ́ nísẹ̀ kan lọ pa wọ́n, ẹ rí i pé wọ́n ò ní pa wọ́n. Wọ́n ní báwọn ṣe mú wọn pé àwọn ò ní fẹ́ pa wọ́n, but àwọn pààyàn àbí ṣe báwọn pààyàn, but ẹ̀yin ò ní pa wọ́n. Ẹ pé reason ni pé so that wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Àwọn dẹ̀ máa ń rehabilitate wọn, wọ́n máa ń rán wọn lọ sí ilé ìwé, wọ́n máa kọ́ wọn ní bọ́n yẹn ń ṣe, tán ṣe ń hùwà gidi, tán ṣe gbọ́dọ̀ máa hùwà gidi. Ṣé ń gbọ́? Ẹ dẹ̀ ní ẹni pé wọ́n Nàìjíríà ni ẹ̀yin fẹ́ máa tẹ̀lé, ẹ̀yin tẹ̀ tí ì já wẹ́ẹ́ làwọn kan tẹ̀ tí ń jáná. The way tí ebi ṣe ń pa àwọn èèyàn lù, tí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé lọ́tún lọ́sì, mo tẹ̀ rí pé àwọn èèyàn tẹ̀ ti jára wọn náà, kò tẹ̀ sẹ́ni tó fẹ́ máa sọ pé àwọn ò mọ bó ṣe ń lọ mọ́, àfàwọn kan tán gọra wọn ọ́ a máa ní àwọn tó ń kówó fún tí wọn ò tí ì dọ́dọ̀ wọn lọ́ máa ní pé ó yìí da, kò sí wàhálà. So wọ́n ní ìdí táwọn fi ń ṣe gbogbo àwọn nǹkan yìí ni wípé kí àwọn ará bíi àwọn bókobòko yìí, àwọn lè ń rí yẹn, wọ́n ti ránṣọ white fún wọn, wọ́n rán gbogbo ẹ̀ fún wọn, wọ́n represent lọ́kàn ara wọn. Àwa dẹ̀ mọ bóyá ń lọ o, àmọ́ bóyá ń lọ. Wọ́n ní ìdí ni wípé kí àwọn ará bíi kán lè máa wu ìwà gidi láwùjọ àwọn ènìyàn, páwọn fẹ́ make sure pé àwọn kọ́ wọn ní ìwà gidi láti wù, pé gbogbo àwọn èèyàn tó ti pa yẹn, pé wọn ò mọ̀ mọ̀ ni, pé ìgbà ẹ̀mọ́ nìyẹn. Ṣẹ́yìn náà ríṣẹ́ Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ káwọn ará bíi máa tàn wá mọ́. Ibi tán tàn wá dé, àwa gan ti rí pé wọ́n ti tàn wá gan. So èèyàn àwọn kan pa àwọn èèyàn rẹ́kẹrẹ́kẹ́. So kí lẹ́ ń try àti sọ? That means kọ́ gbọ́dọ̀ àwọn tí wọ́n ti mú sí àwọn yẹn náà máa pààyàn lọ, pé wọ́n máa ní after all, tán àwọn bá ti pààyàn tán, bá dẹ̀ mú àwọn, after all, wọ́n máa tún dáríjì wá náà ni, wọ́n á tún rehabilitate wa, wọ́n á tún kówó fún wa. So ṣé àwọn ìjọba yìí, ṣé wọ́n ràn wá lọ́wọ́ ni àbí wọ́n ń pa wá sí? Ẹ̀yin náà ẹ yẹ̀ wò ó.
Ojoojúmọ́ làwọn ará bíi fi ń pààyàn, wọn ò sọ kankan sí bọ́ kí àwọn ará ìlú kọ́kàn ra ṣe mistake kékeré kan, kọ́kàn ra ṣe mistake kékeré kan pé wọ́n fẹ́ mú àwọn ará bíi balẹ̀ ìgbà yẹn náà máa ní kán lé gbogbo àwọn aráàlú yẹn pé kán pa wọ́n straight. But ó rí àwọn eléyìí tán ti pa wọ́n yẹn lóríṣiríṣi, náà ti pa thousands of people. Wọ́n ní pé àwọn máa rehabilitate wọn. Ọlọ́run ṣàánú wa ni. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Okay o. According to nǹkan tó ń sọ ní, 390 former Boko Boko members completed a government-led de-radicalization program in Gombe State, trained in vocational skills. They pledged loyalty to Nigeria. Officials praised the initiative, but public reactions online remain skeptical about its long-term impact. The program aims to reduce insurgency through rehabilitation and then social reintegration into the community, into the society. Ṣé ń gbọ́? Wọ́n máa lẹ́yìn gbogbo ẹ̀, wọ́n máa wá kó gbogbo wọn, wọ́n máa dá wọn pọ̀ mọ́ àwọn èèyàn gidi. Kí ló ń try àti sọ fún wa? Lẹ́yìn tí wọ́n ti pààyàn, ẹ̀yin wá lọ ṣe training fún wọn. Àwọn tó yẹ kẹ́ pàdánù, kó yẹ kẹ́ pàdánù. Ẹni tó jí Maggi tó wà ní Ìkòyí prison, at the end of the day, wọ́n máa pa ni o. Èyí ẹni tó kàn rárá fúnyàn lọ́rùn, wọ́n máa pa ni o. But àwọn eléyìí tó ń pààyàn, tó ń dìdì, tó ń mọ̀mọ̀, tó ń kàn pààyàn lọ, kò ń ṣe èèyàn ẹyọ kan, kò ń ṣe èèyàn méjì, kò ń ṣe èèyàn 1,000, wọ́n pààyàn, millions of people ló ń pa lójoojúmọ́. Ẹ wá mú wọn tán tó yẹ kẹ́ pa wọ́n, ẹ wá ní pé ó ti o, pé ẹ fẹ́ train wọn. Wọ́n tẹ̀ tí wá ṣe training fún wọn tán, wọ́n tún wá kówó lé wọn lọ́wọ́. Ṣẹ́yìn náà rí bóyá ń lọ? Àfi k'Ọlọ́run ṣàánú. Now, a total of 390 former Boko Haram members have completed the federal government de-radicalization, rehabilitation and reintegration DRR program at a center in Gombe State. The initiative, part of Operation Safe Corridor, aims to reintegrate repentant insurgents. Ṣé ń gbọ́? Back into where? Into the society. Pé ìdí ni pé ìdí táwọn fi ń ṣe ni pé káwọn lè dá wọn padà. Táwọn bá ti ṣe training fún wọn tán, wọ́n máa ń kó wọn sínú society, inú àwùjọ àwọn èèyàn gidi, kán máa bá àwọn èèyàn gidi gbé, kán máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú àwọn èèyàn gidi. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò sí kinní? Àwọn èèyàn tẹ̀ tí wọ́n ti bínú rẹ́kẹrẹ́kẹ́ pé ah, èèyàn kan tẹ̀ ń pariwo pé Ọlọ́run, kí ló tó ṣe wá jù mí sínú country Nàìjíríà iná? Kí ló tó ṣe jù mí sí ibà tó ah, Ọlọ́run, kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó wá jù mí sáàárín àwọn èèyàn burúkú báyìí? Ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ? Ẹ jẹ́ ká continue. Wọ́n ní the Chief of Defence Staff, General Christopher Musa, represented at the event, emphasized the program's contribution to national security. Ṣé ń gbọ́? Ta ni ẹni tó ń sọ yìí? Òun ni Chief of Defence Staff. Ṣe é pé àwọn tó ń support gbogbo kínní àwọn rèé, Chief of Defence Staff. Nígbà tí mo wá lọ check ẹ̀ pé ọmọ ìlú wo ni o, ọmọ Haúsá náà lòun náà, láti Kaduna. Ṣe rí pé gbogbo wọn, wọ́n pọnmi sí agbègbè ara wọn ni? Ó mà ṣe o, àfi k'Ọlọ́run kó ṣàánú wa. Ọmọ Kaduna ẹ, gbogbo wọn, wọ́n jọ ń gbìmọ̀ pọ̀ láti báyé àwọn èèyàn jẹ́. Wọ́n ní báyé tèmi jẹ́, Ọlọ́run tẹ̀ ní jẹ́ kán báyé tèmi jẹ́. Ìwọ náà tó ń gbọ́ mi, ayé tiẹ̀ ò ní bàjẹ́. Ayé ara wọn, wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn gbẹ̀yìn ni. Well o, according to the news, the Chief of Defence Staff, General Christopher Musa, represented at the event, emphasized the program's contribution to national security, highlighting the non-combative strategies' effectiveness in stabilizing the Northeast. The graduates included six foreign nationals from neighboring countries. Ó bá tán. Àní tá a bá sọ pé lára àwọn ọmọ àwọn tó ń wá, tó ń join wa, àwọn ń ṣe ọmọ Nàìjíríà, àwọn tó ń ṣe boko, àwọn boko boko yìí gan, majority wọn, wọ́n ń ṣe ọmọ ìlú yìí. Ṣé ń gbọ́ o? Àfi kí Ọlọ́run kó gbà wá. Ẹ máa gbọ́, wọ́n ní now the graduates include six foreign nationals from neighboring countries and 384 Nigerians from various states. Their vocational training covers skills such as welding, tailoring, and carpentry, while each graduate received ₦50,000 and starter kit to aid their transition. Wọ́n tún kó ₦50,000 lé wọn lọ́wọ́ pẹ̀lú irinṣẹ́ tó fi máa bẹ̀rẹ̀ immediately. Àwọn èèyàn ti pariwo síta. In fact, àwọn èèyàn ti sọ pé ẹ̀ẹ́n, so nǹkan tí àwọn ìjọba yìí ń ṣe nìyẹn. So now, ìwọ tó ń gbọ́ mi, kí ló feel? Kí ló rò nípa ìjọba yìí? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti sọ ẹ̀dùn ọkàn wọn nípa ìròyìn tó ń lọ lọ́wọ́ yìí. Now, According to Abraham Akanji, ó ní what is actually going on in this country? Why is it that these people are not kpai immediately? Kí ló tí wọ́n ṣe pa wọ́n lẹ́ẹ̀kan náà? Because àwọn people yìí, irọ́ ni, ọgbọ́n àti mú wọn wá, ọgbọ́n àrékérekè láti mú ọ wá kán wá máa ṣiṣẹ́ láti mú àwọn èèyàn, láti máa pa àwọn èèyàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Pọ́gbọ́n tó ń dá rèé pé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, pé ìwọ tó bá yìí ń pariwo One Nàìjíríà, ah, wọ́n ti pa ẹ́ tán, ò mọ̀ ni, ó ti kú tán, ò mọ̀ ni. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Somebody says these were ruthless murders who slaughtered Christians, Muslims, among others, in the name of religion, where their rehabilitation includes for them to other religion followers, the same human beings with the same equal rights. Okay, that's another one. I wish this government can equally do the marginalization of every madman on the street. God go help us. I comment my reserve. Okay. I wish this government can equally do the same. Okay, yes, I'm taking that. APC government is agbésùnmọ̀mí sponsor. Ṣé ẹ rí wọn? Àwọn gangan ni wọ́n sponsor àwọn agbésùnmọ̀mí. Nǹkan tí Clement ń sọ rèé o. Ó ní àwọn ìjọba APC pé àwọn gangan ni wọ́n fún àwọn, pé in fact iṣẹ́ tán ṣe ó tẹ̀ ti fi hàn pé àwọn ló ń sponsor àwọn agbésùnmọ̀mí. They are sponsoring agbésùnmọ̀mí to be kpaying Nigerians. Wọ́n sponsor àwọn agbésùnmọ̀mí kí wọ́n lè máa pa àwọn ọmọ Nàìjíríà lọ, pé because nǹkan tó ń ṣe ni pé wọ́n fi encourage àwọn agbésùnmọ̀mí tó kù tó ń bọ̀ lẹ́yìn, àwọn bókobòko tó ń bọ̀ lẹ́yìn, pé ah ah, ẹ yẹ ká pa wọ́n lọ jàre, tán bá ti mú wa, ah ah, ṣé ẹ̀ mọ́ bóyá ń lọ ni, wọ́n máa tún rehabilitate wa sí country náà ni. Ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. A ò ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.